My name is Honorable Sheriff Elegushi, Councillor representing Ward C, Etiosa local government, and Okun Afa is part of my ward. Before, it's a business center to the entire Lagos State. Every day, you'll be seeing people coming, coming. But now you cannot find any kind of things like that again due to the ocean surge.
The ocean has taken, in fact, a lot of the lands. It has claimed so many lands from us. Since 1997, 98, the increase of surge has been very, very high. But before then, it is always surge, but maybe once in 3 years, but not like this. Last year it surged, this year it surged, year before last the same thing. So it has become yearly surge now.
This is our high tension. By the time the ocean started these problems, it cut it away. So now we have no electricity more than 1 year now. This is our community health center, being built by the local government. And due to the ocean surge, we cannot enable to make use of it again.
Sọ̀rọ̀ mi tí mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mo di ọmọ 100 ọdún àtọdún kan.
I am 101 years old.
Bàbá mi Tẹ́wọ́lára, òun ní àgbà tó tẹ̀lé odò.
My grandfather, Atewolara, was the one who established this town.
Ilé tó kọ́ ńgbà tó wọ̀lú number 1,
The first house he built was where my father was born.
ibẹ̀ ló bí bàbá mi,
That was also where I was born.
ibẹ̀ lèmi náà, ibẹ̀ náà bí èmi náà sí, èmi náà bímọ síbẹ̀.
And some of my children were born there as well.
Ṣùgbọ́n lẹ́nu kan bíi 20 ọdún sẹ́yìn,
But about 20 years ago, Olokun, the sea goddess, started troubling us.
ẹnugbà yẹn lókun ló bẹ̀rẹ̀ sí wàhálà.
We've been taking measurements of our monitoring stations, and it has been established that in a year, for example, between the East Mall and in front of Eko Hotel, the rate of erosion there is between 25 and 30 meters a year. And the process will continue. Because of that, it has to make us be aware of the fact that we have to be very careful about what we do on the beach. Because any little activity that is not right is going to be seriously impacted.
Ìjọ tí Ọlọ́run ti dólókun, ó ti dáàbò bò ẹ̀ fún. Tí Ọlọ́run ti dá àwọn ọmọ ẹ̀dá ènìyàn Ádámọ̀, ó ti dáàbò bò ẹ̀ fún.
When God created Olokun, He created our living space. When God created human beings, He created our living space.
Wọ́n lẹ́nu ìgbà tí àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ tó bẹ̀ sí kù, tó ń kún olókun, bẹ́ẹ̀ olókun ti bínú.
But when some human beings started to encroach on Olokun's space, Olokun became angry.
Wọ́n kó kúta kó gbẹ, bẹ́ẹ̀ náà ṣe wọ́n kọ́ ibẹ̀ yẹn.
They brought stones and other things, and sand filled the Bar Beach area.
Ẹ bá mi ṣe tó ń fìlì nígbà yẹn.
That brought about an ocean surge that destroyed my grandfather's house.
Ọdún ló wọlé bàbá bàbá mi again.
Since then, the ocean has been raging.
Bí kò tó kù yẹn ń sìn ilé
I am now living in my third house. When the sea rages, we move backward, and now there's no space to move back to.
tó bá lé wa àsúnlẹ̀, tó bá lé wa àsúnlẹ̀. Ṣùgbọ́n nísìnyí àríbi súnsún mọ́.
The aspect of climate change that should concern us is number one, increases in sea surface temperatures. While the air temperatures are increasing, sea temperatures are also increasing. That is why we experience storm surges here. Secondly, sea levels will rise because of temperature increases. So naturally, when sea levels are rising, you are going to be losing land. You are going to be losing your coastline. So climate change has direct impact on the loss or on increases in coastal erosion.
In the first place, when the advocacy of climate change started, most people believe it's just speculation. But right now, this is what we've been seeing it. So we are just praying that Almighty God should come to our rescue. Because it's a life-threatening situation at Okun Afa community.
Ìrànlọ́wọ́ tẹ́ bá rí wọn ọgbọ́n tẹ́ fi lè bá sẹ́ẹ̀fù olókun yìí tó kó dúró mi tó gbé dé yìí.
We need help to plead with Olokun not to move further forward. Help us stop her because we have nowhere else to go.
Tẹ́ bá sẹ́ẹ̀fù ẹ̀ torí ààrẹ pípa pa péyàn kúlù pé
Where is the space to bury our dead?
Tell me.
Sọ fún mi.
Many graves have been swept away.
Ọ̀pọ̀lọpọ̀ òkú ó ti gbé lọ. Ilé ó ti gbé lọ.
Houses have been swept away.
Kànga omi bá mú ó ti gbé lọ the same.
Wells from which we draw drinking water have been swept away.
Mo ti ká gbà.
Where do we go?
Àríwá òkèjọ wọ́n gbà wá o.
We have nowhere else to go.
Wọ́n gbà wá àríbi lọ o.
Please save us. On Alpha Beach, we have nowhere else to go.
Àríbi gbà àràtọ̀ àríbi lọ. Alpha Beach àríbi lọ.